إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أرقى الله الله سبحانه وتعالى أتريكي أتجفنا محمد صلى الله عليه وسلم. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kí wọ́n bá àwọn sọ̀hábùn ṣe Ọlọ́run, àwọn ará ilé ń ṣe Ọlọ́run ọba, kí wọ́n bá èmi àti rẹ lọ́kùnrin wa àti lóbìnrin. Adúpẹ́ fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, ọba tí ń ṣe ìjọsìn nínú oṣù Ramadan. Òun náà ni ìjọsìn tí ààwẹ̀ àti ìjọsìn wákàtí márààrún, bákan náà àti ìjọsìn níbi ìmá lékún Ọlọ́run ọba lórí àwọn ìjọsìn, ní àwọn ìjọsìn tí iṣẹ́ ọ̀rọ̀ yẹn lé wa lórí. Ṣùgbọ́n Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó ṣe rọrùn fún èmi àti rẹ ká máa lékún níbi ìjọsìn fọ́lọ́run, kún mọ́ àwọn ìjọsìn tí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala tó ṣe lọ́rọ̀ yẹn fún wa. A dúpẹ́ fún Ọlọ́run ọba lórí eléyìí. A ní kútúbà tí di tèní pẹ̀lú ògo Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala, a tún máa tẹ̀síwájú lórí ìmọ̀ ọkọ̀rọ̀ wa ní ẹ̀kọ́ ẹ̀sìn, torí pé Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kò ṣe salatul jumu'ah, ìrun jímọ̀ ní ọ̀ranyàn lé wa lórí, bí bá ṣe pé ká máa lo àǹfààní yìí láti máa fi kọ́ra wa lẹ́sìn, ká máa fi lékún àgbọ́yé. Ìyẹn àwọn àfá wọ́n ní khutbatul jumu'ah shart, ẹ̀rí kútúbà jímọ̀ májẹ̀mú ni, àwọn mẹ́à ní ọ̀ranyàn ni. So eléyìí nínú ẹ̀kọ́ ní yìí ní bẹ́ẹ̀sì nínú àǹfààní ni. Ètí a fi máa bára wa sọ̀rọ̀ ní èní, òun náà ni in tí a ń pè tá ń pè ní àníyàtù. Àníyàtù òun láti máa bára wa sọ̀rọ̀ ní kútúbà tí wà kọ́lọ́mbà Allah subhanahu wa ta'ala kó bá ní ìjọsìn fún èmi àti rẹ̀, kó ṣe àlékún àgbọ́yé wa lórí ọba tí a bá sọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam in bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe wáyé nínú Sahih Bukhari àti Sahih Muslim láti ọ̀rọ̀ àfáwà àgbà onáà Umar ibn Khattab radiyallahu ta'ala anhu. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ní innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Ànábì ní innamal a'mal, ó ní kí a gbọ́ dáadáa kó sì yé wa dáadáa, gbogbo àwọn iṣẹ́ pẹ̀lú àníyàn ni. Bákanáà àníyàn sì nìyí, òun náà ni ó máa jẹ́ tí ó bí ẹ̀san fún oníkálùkù wa. Látara ìdí eléyìí, abùkátà ká gbọ́yé kí ni wọ́n ń pè ní àníyàn nínú tẹ̀sìn Islam. Àkọ́kọ́, àwọn onímọ̀ wọ́n máa lo àníyàtú, wọ́n máa lo fún nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, wọ́n máa lo níbàmú sí ọ̀rọ̀ ìgbàgbọ́. Ẹ̀rìyẹn ní agbọ́n níbi ẹ̀kọ́ ìgbàgbọ́, a máa túmọ̀ sí ikhlasul amal lillahi subhanahu wa ta'ala wahda. Òun náà ni ká ṣe ẹ̀ṣà ìjọsìn fọ́lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala lóhun nìkan. Lábẹ́ eléyìí, wọ́n máa pé àníyàn, wọ́n máa pé ní ikhlas, wọ́n máa pé àníyàtú, A máa túmọ̀ sí ikhlasul amal lillah. Agbọ̀nrẹ́ ẹlẹ́ẹ̀kejì, àníyàtu inda ulama al-fuqaha, inda ulama al-fiqh, lọ́dọ̀ àwọn àfóòní fíkíù, wọ́n ní àníyàn òun náà ní ìtumọ̀ títí ẹ̀. Búrẹ̀ dá sí pé òun náà ní in tí a fẹ́ gbé yẹ̀wò níbi kútúbà tí wá ti ní kọlọ́bà Allah subhanahu wa ta'ala ó fún wa ní àlékún àgbọ́yé lórí ẹ̀. Àwọn afá ní àníyàtu in tí a ń pè ní àníyàn lédè Yorùbá, òun náà ní alqasdu, òun ní àdìsọ́kàn, wa huwa i'tiqad al-qalbi, òun ní ìní àdìsọ́kàn lórí ọkàn, fi'la shay'in, pa fẹ́ ṣe nǹkankan. Bákan náà wa azmuhu alayhi, ká sì jẹ́ kí ọkàn wa kó jókòó lé lórí. Bákan náà a min ghairi taraddudi, láì ṣe pé ọkàn wa yóò mọ́ lọ yóò mọ́ bọ̀ lórí ẹ̀. Gbogbo nǹkan tọ́kàn wa bá ti ń lọ tó ń bọ̀ lórí ẹ̀ láìsí méjì, kò sí àníyàn bẹ́ẹ̀ ni. Ṣé kí n ṣe àbí kí má ṣe, jẹ́ ń ṣe jẹ́ má ṣe, jẹ́ kó wáyé kó má wáyé, kò tí sí àníyàn. Èyí tí a ń pè ní àníyàtù lọ́dọ̀ àwọn àfóò ní fíkíù, òun náà ni kí àdìsọ́kàn kó wà lórí ọkàn wa pé nǹkan báyìí a fẹ́ ṣe. Bẹ́ẹ̀ sì ni àdìsọ́kàn yìí kò ní lọ kò ní bọ̀, yóò dúró pa ipò a fẹ́ ṣe náà ni. Eléyìí ni tí a ń pè ní àníyàtù àlọ́dọ̀ àwọn àfóò ní fíkíù. Eléyìí ni tí a tẹ̀síwájú lórí ẹ̀. Náà bákan náà, hikmatu mashru'iyyati niyya, kí ni tí ó fà tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tó fi ṣe àníyàn yìí, tó fi ṣe gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn fún wa? Torí pé ìjọsìn ni àníyàn gẹ́gẹ́ fúnra ara rẹ̀, iṣẹ́ orí ọkàn ni. Kí ló dé tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tó fi ṣe àníyàn gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn? Àwọn afá ní láìsí méjì, àníyàn yìí, wọ́n ni anna niyyata shuri'at li tamyiz al-'adat 'an al-'adat. Wọ́n ní àníyàn tàrí yìí shuri'at li tamyiz al-ibadat 'an al-'adat. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe àníyàn kálẹ̀bà lè máa ṣe yàtọ̀ láàrin tó jẹ́ ti jọsìn tá fẹ́ ṣe fọ́lọ́run àti al-'adat, ní tó jẹ́ àṣà wa tó dá sí wípé kìí ṣe tí Ọlọ́run bá tó béèrè lọ́wọ́ wa. Bákan náà, fi anfusiha hatta tatamayyaz mukafa'atul abdi ala fi'lihi, a ṣe ẹ̀ṣà eléyìí, eléyìí ìjọsìn ni, eléyìí àṣà ni, títí tí ẹni tó dá sí wípé ó ń ṣe ìkan nínú méjèèjì yóò fi máa tí ó máa retí nínú ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Bákan náà, nínú ọlá tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tó fi ṣe àníyàn, òun náà ni wípé hatta yatamayyaza ma huwa lillah amma laysa lahu. A fi lè ṣẹ̀ṣà kí ni tó wà fọ́lọ́run, kí ló yẹ ká fọ́lọ́run, kí ni ẹ̀tọ́ tọ́lọ́run, bó láṣe fún àti ìgbàwó lá fún. Bákan náà, watamayyazu maratib al-ibadat. Bákan náà, látara àníyàn a mọ àwọn ipò tí àwọn ìjọsìn kọ̀ọ̀kan tí wọ́n wà ní ọ̀dọ̀ Ọlọ́run àti lórí ẹ̀mí wa. A mọ̀ pé eléyìí ọ̀ranyàn ni, eléyìí súnnà ni, eléyìí ìrun leléyìí, sọlátù leléyìí, eléyìí hajj leléyìí, eléyìí ààwẹ̀ nìyí. Lára àǹfààní tí àníyàn tí ó ní òun náà nìyí. Bákan náà, wa yadhharu qadru ta'dimi li rabbihi. Látara àníyàn a mọ̀ báwo ni a ṣe gbé Ọlọ́run ọba wa tóbi sí lórí ọkàn wa. Àwọn afá tún tẹ̀síwájú, wọ́n ní fadilatu àníyà, ọlá tí ń bẹ fún àníyàn. Alákọ̀ọ́kọ́, àníyàtu hiya mahattu nadarullah ta'ala min al-abdi. Àníyàn òun ni nǹkan tí ó jẹ́ òpómúlérò tọ́lọ̀ ọba Allah subhanahu wa ta'ala tó fẹ́ wò lára ẹrúsìn rẹ̀ kó tó lè san wá lẹ́san lórí ìta bá ṣe ní iṣẹ́, àbí ìta bá wù ní ìwà, àbí ìta bá fi, àbí ìta bá náwó lé lórí. Eléyìí nínú àǹfààní kan, nínú àǹfààní òun náà ni eléyìí wà. Qala nabi sallallahu alaihi wasallam, Ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ní inna Allaha la yanzur ila suwarikum wa amwalikum. Ọlọ́run àbò ní máa wo ila suwarikum, kò ní máa wo àwọ̀ yín, Yorùbá ní àbí Yorùbá, Ọlọ́run àbò ní ilé. Bákan náà wa amwalikum, Ọlọ́run Ọba bùkátà sí dúkìá wa, walakin yanzur ila qulubikum wa a'malikum. Ṣùgbọ́n Ọlọ́run Ọba yóò máa wo ọkàn oníkálùkù wa bákanáà àti ń táa ṣe pẹ̀lú ara wa. Èyí ló fa tí àwọn àfáà ní wa innama nadhara ila al-qulub li'annaha madhinnatu niyya. Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala yóò máa wo ọkàn oníkálùkù wa torí wípé ọkàn òun náà ni ibùgbé àníyàn. Wa hadha sirru ihtimami ash-shari bin-niyya. Eléyìí àṣírí ní ìkálẹ̀mọ̀ yí pé ntọ́lọ́ba Allah subhanahu wa ta'ala tó fi pàtàkì àníyàn, ká máa ṣe àníyàn, káníyàn kó máa wáyé lórí gbogbo tá bá fẹ́ ṣe, yálà ìjọsìn ni àbẹ́ ìtí kìí ṣe ìjọsìn fọ́lọ́ba Allah subhanahu wa ta'ala. Bákan náà, a nínú ẹ̀ o náà ni pé innal mar'a, dádájú ẹrúsìn Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, yushriku fi mahasini niyya, fi mahasini amal wa masawihi bin niyya. A máa kópa níbi iṣẹ́ dáadáa pẹ̀lú àníyàn dáadáa bábà tí ẹ ti ṣiṣẹ́ dáadáa. Bẹ́ẹ̀ sì ni a máa kópa níbi iṣẹ́ tí ó dá ẹ̀rí pẹ̀lú àníyàn tí ó dá tí ń bẹ lẹ́mìí wa, kódà bábà tí ẹ ti ṣe iṣẹ́ àìdá yìí. Èyí ń bẹ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú Sahih Bukhari. Ànábì ní inna bil Madina aqwama khalfana. Ànábì ní ogun ta kúkúta wà yìí, àwọn kan bẹ nílùú Madina nínú àwọn mùsùlùmí, wọn ò láǹfààní láti wà pẹ̀lú wa bá ṣe wà lójú ogun báyìí. Àwọn ẹni wọ̀nyí, ma salakna shi'ba wala wadiya, a nígbà ibi kan kọjá nínú ìlú, nínú ìgboro, àbí ká gba ẹni kòtò kan kọjá, bí bá ṣe pé àwọn ẹni wọ̀nyí illa wa hum ma'ana fi habasahumul udhr. Àwọn ẹni wọ̀nyí wọ́n ń bẹ pẹ̀lú wa, bó dẹ̀ dá sí pé ìlú Mọ̀dínà ni wọ́n wà, ṣùgbọ́n sábàbí kan ló dè wọ́n mọ́lẹ̀, wọn ò ní kápá láti lè bá wa jáde láti lọ jagun. A rí pé àwọn ẹni wọ̀nyí, ẹ̀san tí ó mọ̀ bẹ fún àwọn tí wọ́n bá Nábì lọ jagun yóò mọ̀ bẹ fún àwọn náà láì kúrò ní ilé wọn. Kò sí tó bí ẹ̀san yìí fún wọn tó ju àníyàn dáadáa tí ń bẹ ní ẹ̀mí wọn lọ. Bákan náà, nínú ọlá tí àníyàn tí ó ní ẹ̀rí níbàmú sí kíyàn ní èrò aburú, kódà bá bá rí iṣẹ́ aburú ìṣe, lókùngbà tá bá fi lè gbìyànjú láti rí kí aburú ìkó lè bá lè wáyé, bí ẹni tó fẹ́ jalè, ó gbìyànjú, ó débi nǹkan tó fẹ́ jí, kò bá ń bẹ̀ mọ́, ẹ̀rí Ọlọ́run san lẹ́san pé ó lè ní. Bí ẹni tó fẹ́ pààyàn, ó gbìyànjú láti pẹ́ níyẹn, ṣùgbọ́n náà bó kádàrá kẹ́ni yìí kó kú látara ìgbésẹ̀ rẹ̀ yìí, Ọlọ́run ó kọ wípé ẹni yìí apààyàn ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní idha iltaqa al-muslimani bisayfayhima, tí àwọn mùsùlùmí méjì bá pàdé pẹ̀lú ìdá ara wọn, Ànábì ní fal-qatil wal-maqtul fi an-nar, apani àti ẹni tí wọ́n pa, àwọn méjì wọ́n di ẹni náà. Afáwà àgbà náà ni Abu Bakr radiyallahu ta'ala anhu, ó lọ wọ́n bèèrè pé fama bala al-qatil, ó ní fahadha al-qatil, a máa pẹ́ tó pààyàn yìí bẹ́ẹ̀ ni ó yẹ kó wọná tó rúpa mùsùlùmí. Fama bala al-maqtul, kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n pa? Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹ̀rẹ́ tí wọ́n pa náà kọ́, innahu kana harisan ala qatli sahibi, òun náà ní lẹ́mìí láti pa ọmọ ìyá rẹ̀. So àwọn méjèèjì wọ́n di ẹni náà lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala. Bákan náà, nínú oore tí àníyàn tí ó mọ̀ bí fún ni, òun náà ni wípé àníyàn taari yìí yóò jẹ́ kí aláǹfààní kí a jẹ èrè ńlá lọ́dọ̀ Ọlọ́run. Kódà bá àbá ti ẹ̀ ṣe tó iṣẹ́ tí ẹni tó ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, àbá àti ẹ̀ ṣe rárá nínú iṣẹ́ yẹn, lókùngbà táníyàn wọn bá ti lọ lórí ẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run á gba ẹ̀san. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó lẹ́nikẹ́ni man fattara sa'ima, ẹni bá fún aláwẹ̀ ní nǹkan tó jẹ tó fi ṣínú, ó ní falahu ajruhu, yóò gba ẹ̀san tí aláwẹ̀ tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run kó gba àwẹ̀ odidi ọjọ́ kan fọ́lọ́run. Ṣùgbọ́n tó wá fún èso dèbídùn ni, omi ló fún ni, àbí kẹ́kọ̀ọ́ ló fún tó fi ṣínú ni, wà á gba irú ẹ̀san tẹ́ni tí ó gbà min ghairi an yazid wala min ghairi an yazid aw yanqus. Ànábì ní láìsí pé yóò lékún àbí kó dínkù. Ìyẹn ní pẹ́ ni yìí ládàá rẹ̀ ò ní lékún tiẹ̀, bẹ́ẹ̀ sì ni ládàá tiẹ̀ tó gbà lórí eléyìí kò ní dínkù sí tẹ́ Ọlọ́run bá tó fún ẹni yìí. Káwo èrè tí ń bẹ níbi àníyàn dáadáa. Bákan náà, àwọn àfáà ṣàlàyé wọ́n ní nínú ẹ̀kọ́ Nípa ọ̀rọ̀ àníyàtú, òun náà ni pé àníyàn tarihi innal hamma bi fi'lil hasana hasana fi dhatihi. Gbogbo ẹnikẹ́ni tó bá ní àkólé kan láti ṣiṣẹ́ dáadáa, ó ní lẹ́mìí pé ah, olúgbọ́ Ọlọ́run, bọ́lọ̀ bá ṣòwò fún mi, ìnà sójú ọ̀nà Ọlọ́run, bọ́lọ̀ bá fún mi ní ìmọ̀, ní fi ṣe àwọn èèyàn láǹfààní. Ẹni yìí ṣùgbọ́n Ọlọ́run bó jogún fún, kò jogún ìmọ̀ fún, bẹ́ẹ̀ ni kò jogún owó fún. Ìtẹ́ni tó kó lẹ́mìí, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò san ní ẹ̀san láìsí méjì. Eléyìí ń tọ́ka wa lórí bí àníyàn bó ṣe tóbi tó lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, tó sì máa ń jẹ́ sábàbí tá fi máa ń rí oore lọ́dọ̀ Ọlọ́run, oore tí ó tóbi. Alábẹ́lẹ́ yìí, èyí ló fi já sí wípé àníyàn tarí yìí, faniyatu fi nafsiha khairun wa in ta'adhara al-amalu bi a'id. Àníyàn gẹ́gẹ́ fúnra ara rẹ̀, ẹ̀rí iṣẹ́ olóore ni tí máa ń bí oore fún ni. Kódà bí ìwọ́ bá wà fún wa táà lè gbé táníyàn wa, ìyẹn ni tó wà lẹ́mi wa pa fẹ́ ṣe, bá bá rí ṣe lókùgbà táníyàn dáadáa bá ti wà fún wa, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò san wá lẹ́san lé lórí. Bákan náà, àníyàtu tarí yìí, imadul amal aniyat, òpó àwọn iṣẹ́ pátápátá òun náà ni aniyat, yálà iṣẹ́ ìjọsìn ni àbí iṣẹ́ èyí tí è ṣe ìjọsìn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní innamal a'malu binniyat. Ànábì ní ẹ gbọ́ o, gbogbo iṣẹ́ pátápátá àtàrà àníyàn ta nílẹ́mí ká tó ṣe lọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala ló fi san wá lẹ́san lé lórí. Èyí ló fi já sí pé inú tó jẹ́ oore fún èmi àti ẹ, òun náà ní kó ní kálukú wa kí àníyàn wa kó máa dá lórí gbogbo tá a bá fẹ́ ṣe. Bá bá rí ṣe, á gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Bá sì ṣe sì nìyí, ẹ̀san bẹ fún wa lọ́dọ̀ Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala lórí rẹ̀. Bákan náà, inna niyyata taqlubu al-mubahat ila wajibat wa mandubat. Àníyàn tá rí yìí, í máa ń sọ in tí kìí ṣe ọ̀ranyàn. Yẹn ni pé ntọ́lọ́wọ́n bá tú wálẹ̀ ká ṣe tó bá wù wá, ká má ṣe, bí ká lo fóònù, bí ká kọ́lé, bí ká ra mọ́tò, ẹ̀rí, kódà bí ká wọṣọ àǹkárá, bí ká wọ jàlàbíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí mubahati ni. Bí a bá wọ jàlàbíà, kò sí ládá kan lórí ẹ̀ fẹ́ni tó wọ agbádá, àbẹ́ni tó wọ agbádá, kò sí ládá kan lórí ẹ̀ fẹ́ni tó wọ jàlàbíà. Ṣùgbọ́n tí àníyàn bá dá wípé eléyìí a fẹ́ fi bo ìhòhò ni, a mọ̀ pé ká bo ìhòhò ọ̀ranyàn ni, a rí pé látara àníyàn yìí a wá wọṣọ pẹ̀lú àníyàn pé a fẹ́ fi bo ìhòhò, in tí kìí ṣe ọ̀ranyàn lé wa lórí, tọ́lọ́run bó ṣe lọ́ranyàn fún wa, á tara rẹ̀ á gbà ládàá ẹni tó ṣiṣẹ́ ọ̀ranyàn. Eléyìí ló ṣe dédé ọ̀rọ̀ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ, ẹ̀rí wípé àbọ́lọ̀ bá sọ fún al-Qur'an al-Karim, Ọlọ́run ní ya bani Adam khudhu zinatakum inda kulli masjidin. Ọlọ́run ní gbogbo yín, gbàkígbà tẹ́ bá ti fẹ́ sin Ọlọ́run, ẹ ṣe ẹ̀ṣọ́, ìyẹn ni ẹ múra dáadáa. So ká wọṣọ àǹkárá kìí ṣe ọ̀ranyàn, ṣùgbọ́n ká wà ní òhò èèwọ̀ ni. Bí a bá wá wọṣọ aṣọ kan pàtó, bóyá àǹkárá ló wọ̀ ni, jàlábíà ló wọ̀ ni, pẹ̀lú àníyàn tó dá lọ́sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò san ẹni yìí, yóò san ní ẹ̀san lórí nǹkan tí ẹni yìí a in tó ṣe níṣẹ́. Bákan náà lórí eléyìí, tó bá ti ẹ̀wá já sí pé aṣọ tá a wọ̀ a fi ṣe ẹ̀ṣọ́ ni, yẹn ni pé a fi ká fi oore tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala tó ṣe fún wa ká fi yàn ní, mo dúpẹ́ o, Ọlọ́run bó ṣe mí lẹ́ni tí kò láṣọ lé tí ó wọ̀, Ọlọ́run ṣe mí lẹ́ni tó ní tí ó wọ̀. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó nífẹ̀ẹ́ sí. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run bá Allah ó ní inú rẹ̀ máa ń dùn. Inna Allah yuhibbu an yara athara ni'matihi ala abdihi. Ọlọ́run máa ń fẹ́ kó rí àmì ìkẹ́ tó ṣe fún wa, ìmọ̀ rí lára wa. Tá a bá wọṣọ lórí eléyìí pé Ọlọ́run mo dúpẹ́ o, èmi náà láṣọ o, mo wọ̀ o, á gbàládà lórí ẹ̀. Bẹ́ẹ̀ sì ni tá a bá ní kápá lórí ká wọ kárí kára aṣọ tó wọ́n jù, léyìí tó dá sí pé àwọn tó máa ń wọ̀ òun náà ni àwọn olówó, àwọn oníyì láwùjọ náà máa ń wọ̀. Ṣùgbọ́n àtorí tọ́lọ́run bá Allah subhanahu wa ta'ala, àwa jìnà sílẹ̀ torí pé kí àwọn èèyàn wọ́n má bàa banújẹ́ látara wa. Ẹ̀rí asá fún eléyìí ká má bàa kó sínú ẹ̀ṣẹ̀, káwọn èèyàn kankan má máa rí wa, ká máa ronú. Eléyìí náà àgbàládọ́ lórí ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Ó ní ẹnikẹ́ni nínú yín tó bá ní aṣọ tó fẹ́ wọ̀, ó ní man taraka libasan tawadu'a lillah, ẹni bá fi aṣọ sílẹ̀ tí ó wọ̀ nítorí tọlọ́run, lẹ́yìn tó fi ní tẹríba fọ́lọ́run ọba, ó ní tó bá dọjọ́ al-qiyamah, Ọlọ́run yóò pé níwájú gbogbo àwọn ẹ̀dá. Ọlọ́run sì mọ́ sọ fún pé lágbájá, mú nínú àwọn aṣọ àwọn ará ilé aljanna kó wẹ̀ tó bá wẹ̀ nínú ẹ̀ kó wọ̀. Torí pé ẹni yìí ó ní kápá láti wọ aṣọ olówó ńlá, ṣùgbọ́n kò wọ̀ torí kó má bàa kó sínú ẹ̀ṣẹ̀, káwọn èèyàn kó má bàa tara ẹ̀dẹ́ṣẹ̀. Eléyìí náà rí pé látara àníyàn ni. Eléyìí ò túmọ̀ sí pé ká dọ̀tí, ká máa wá ká máa rún pa, eléyìí ò túmọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká wo àwùjọ ní ibi tí a bá ti fẹ́ wọṣọ, ẹ̀rí tó bá dá sí pé ibi tí a bùkátà ká wọṣọ olówó ńlá ni, lọ́dọ̀ àwọn olówó ni ká wọ̀, tó ẹgbẹ́ lọ́dọ̀ àwọn tálíkà náà ni ká wọ̀, torí pé tá a bá lówó táà wọṣọ olówó, táà wọṣọ tálíkà, tálíkà ò ní mọ̀ pé ó yẹ kó máa bá kó máa bèèrè zaka lọ́wọ́ wa. Eléyìí nínú ẹ̀kọ́ òun náà ní eléyìí. Bákan náà, a nínú ẹ̀kọ́ tí ń bẹ lórí ọ̀rọ̀ àníyàtú, òun náà ni pé àníyàn tá a rí yìí, àwọn àfáà ṣe lálàyé pé àníyàn tá wá sọ yìí gangan, àyìnà mahalluha, níbo ni àníyàn máa ń gbé lórí ọkàn? Ẹ̀rí, níbo ló máa ń gbé? Ọ̀gọ̀rọ̀ àwọn onímọ̀ wọ́n gbà pé àníyàtú mahalluha alqalb, ibi tá àníyàn máa gbé orí ọkàn ni, torí pé béyàn bá ṣe oríire látara ọkàn ni, béyàn ó jẹ́ mùsùlùmí ọkàn náà ni, béyàn ó sì yá kèfèrí ọkàn náà ni. Adásí pé ìpínlẹ̀ oríire, ìpínlẹ̀ orí ibú, orí ọkàn náà ni. A sì mọ̀ pé a lè dáwọ́lé iṣẹ́ olóore kan àfi kí àníyàn kó síwájú. Bẹ́ẹ̀ náà ni a lè dáwọ́lé iṣẹ́ ibi kan àfi kí àníyàn kó síwájú. Adásí pé àníyàn orí ọkàn ni máa gbé. Arínú àwọn àfáà tí wọ́n ní àníyàn tarí inú ọpọlọ ni, ṣùgbọ́n eléyìí ò nílẹ̀ nínú ọ̀rọ̀ àwọn onímọ̀. Bákan náà, àtorí àsìkò òun náà ni pé àníyàn tó tarí, àníyàn tarí àtàláfùdù biha, kí ni ìdájọ́ ẹ̀sìn lórí ká sọ àníyàn, ká sọ ká ní nawaitu, mo dàníyàn, an usalliya, láti kínu salata al-jumu'a, ìrun Jímọ̀, muqtadiyan bi imam, lẹ́yìn tó ń kọ́ṣe imamu, lillahi ta'ala, fọ́lọ́wọ́ ọba. Ẹ̀rí ilé láìsí méjì, ẹnu àwọn àfáà kò lórí pé eléyìí kìí ṣe lára ẹ̀sìn Islam wa, torí pé mahallu niyya minal mukallaf, ààyè àníyàn lọ́dọ̀ ẹni tọ́lọ́wọ́ bá ti la ẹ̀sìn bọ́ lọ́rùn, òun náà ni al-qalb fi kulli mawdi', ní gbogbo gbàkígbà tàbá bùkátà sí àníyàn, li'annahu mahallu al-aqli wal-ilm, torí pé ààyè làákàyè ni, ààyè mọ́ ní. Àwọn afá tẹ̀síwájú, wọ́n wá ní atalaffudhu bin niyya, ká máa sọ àníyàn síta, bí àníyàn gbà tàbá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ lè tó gbajúmọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí, nawaitu, adàníyàn ana súnmọ́ Ramadana, pa fẹ́ gba Ramadan tis'ata wa ishirina yawman aw thalathina yawman, ẹ̀rí 29 àbí 30, in lam amrid, bí ó bá rẹ̀ ní mọ́rárá shadidan, àárẹ̀ tó lé, walam usafir, àbí mi ìrìn àjò, sáfara ba'idan, ìrìnàjò tó jìnà, lillahi ta'ala, àbí gbogbo àwọn àníyàn táwọn èèyàn mọ́ ń dà pátá. Àwọn àfáà ní eléyìí láìsí méjì kò sí nínú ẹ̀sìn, torí pé atalaffuz bin niyya, ká máa sọ àníyàn síta láìsí méjì, eléyìí ó tọ́ka al-humq, ìyẹn ni ìwọ̀ ọ̀dẹ̀ tí ń bẹ lára ẹni, wal-jahl, àti ìwà ìmọ̀kan tí ń bẹ lára èèyàn. Yẹn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a lè rí tọ́ka, a lè rí ìṣesí rẹ̀, yálà níbi irun àbí níbi àwẹ̀ àbí ohunkóhun tánà bá fẹ́ ṣe níjọsìn, kódà èyí tí è ṣe ìjọsìn, Ànábì sọ pé báyìí o, ìwọ Ọlọ́run, mo fẹ́ dàníyàn, mo fẹ́ kírun, mo fẹ́ gba àwẹ̀. Ànábì sọ eléyìí torí pé orí ọkàn òun náà làníyàn máa ń gbé. So lábẹ́ eléyìí, kóníkálukú wa ká ṣọ́ra bí pé àwọn afá sọ yí pé ìmọ̀ máníyàn yìí wá bídíà ni, àdádálẹ̀ ni, kódà a máa bá ìjọsìn gan jẹ́ pẹ̀lú bí yóò bá ṣọ́ra. Wọ́n dá gẹ́gẹ́ bí àpẹẹrẹ ẹni tó fẹ́ jẹun, ẹ̀rì ìgbà tó ń jẹ délẹ̀ tán, ó wá dàníyàn pé ìwọ Ọlọ́run, mo dàníyàn o, mo fẹ́ bú òkèlè, máa bù sẹ́nu. Ọlọ́run, mo dàníyàn, mo fẹ́ máa jẹ, tí n bá wá jẹ, ń wá gbé mi, tí n bá wá gbé mi tán, yóò wá ṣẹ́ lára mi, máa mọ mi lé, tó bá yá, ń wá àà láìsí mi dárí gbogbo ẹni yẹn. Ẹni bá ṣe eléyìí, dìdìrì ni, dìdìrì kọ́kọ́, aláìmọ̀kan ni. Torí pé lókùngbà tí ìmọ̀ bá ń bẹ lára wa, àníyàn ò lè kúrò lára wa. Gbogbo tí ìmọ̀ bá ń bẹ lára ẹni bá fẹ́ ṣe nǹkan, ìmọ̀ ń bẹ lára wa pẹ̀lú ẹ̀. Tí ó bá ti sí ìmọ̀, kò sáníyàn. Eléyìí nínú àwọn ìdájọ́ tó de àníyàn ṣíṣe ní ẹ̀sìn Islam. Abẹ́lọ́bà Allah subhanahu wa ta'ala kọ́nà kún fún wa ní àlékún wọn bẹ́ tí a sọ yìí.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah. A ní ìtẹ̀síwájú lórí kútúbà wa. Ẹ̀rí àníyàtú ní tí a ń pè ní àníyàn, ó ní àwọn májẹ̀mú. Ìyẹn ní gbogbo ẹnikẹ́ni tó bá yẹ pé yóò ní àdìsọ́kàn lórí nǹkan, ìyẹn ní àdìsọ́kàn tó dáa lórí tó fẹ́ ṣe kọ́lọ̀ kó lè bá lè san lẹ́san lé lórí, àbí kó ní àníyàn, yóò ní àdìsọ́kàn lórí ọkàn láti fi aburú lẹ̀ kọ́lọ̀ lè bá lè san lẹ́san lé lórí. Ẹnikẹ́ni tó bá ń fẹ́ eléyìí lọ́dọ̀ Ọlọ́run, ó bùkátà sí àwọn nǹkan wọ̀nyí. Alákọ̀ọ́kọ́, an yakuna muslima, ẹni ẹ gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Gbogbo ẹni tí ì bá ṣe mùsùlùmí, bó ṣe lè kí àníyàn wọn kó mọ́ tó, bó ṣe lè kí àníyàn wọn kó dá tó, Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò ní gba ìjọsìn yìí lọ́wọ́ wọn. Ọlọ́run wa ma umiru, Ọlọ́run ni wọn pa wọ́n láṣẹ illa liya'budullah. Àwọn ànábì Ọlọ́run ò sọ kankan fáwọn ènìyàn illa liya'budullah, àfi ká máa sin Ọlọ́run nìkan ṣoṣo. Ní kí ni? Mukhlisin, lẹ́ni tó ń ṣẹ̀ṣà, tó ń ṣe ẹ̀ṣà, lẹ́ni tó ń ṣe nǹkan torí tọlọ́run. Ẹ̀ tó dá sí pé béèyàn ó bá gbaládá lórí tó ń sọ àbí tó ń ṣe, yóò jẹ́ tó dá sí wípé yóò kọ́kọ́ jẹ́ mùsùlùmí náà. Bí ó bá jẹ́ mùsùlùmí, Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò ní san ní ẹ̀san lórí ẹ̀. Eléyìí ni ìran ẹlẹ́ẹ̀kejì àníyàn tá mú fún wa, tá mú ṣàlàyé fún wa níbẹ̀rẹ̀. Òun náà tá bá máa ń pè ní ikhlasul amal lillah, ká ṣẹ̀ṣà iṣẹ́ fọ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala nìkan. A sì lè ṣẹ̀ṣà iṣẹ́ fọ́lọ́run láì má ti di mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni at-tamyiz. Ẹni tí yóò bá jásí pé àníyàn rẹ̀ yóò wọlé, yóò jẹ́ tó wà ní marhalatu tamyiz, tó dá sí pé ó lè ṣe òpinya láàrin ọ̀tún àti òsì. Àwọn afẹ́sìn ẹnu wọn fẹ́ kò lórí pé yóò jẹ́ bí ọmọdún 6 sí 7, látara hadisi kan nínú àwọn sọ̀hábà tí máa ń kírun fún àwọn ará ilé rẹ̀ pẹ̀lú ìyànda ànábì, ẹni ọmọdún 6 ni. Látara àwọn tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó sọ wípé ànábì ní táwọn ọmọ yín bá ti di ọmọdún 7, ẹ pa wọ́n láṣẹ kán máa kírun. Àwọn àfáà mú láàrin méjèèjì, ọdún 6 sọdún 7. Yẹn ni pé ọmọ kékeré tí ò tí tó ipò yìí, ẹ̀rí kò sáníyàn fún, kò sáníyàn fún pàápàá, kò sí àníyàn fún ọmọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ó jẹ́ àgbàlagbà tóun náà jẹ́ wèrè, kò sáníyàn fún. Ẹ̀rí torí pé kò sí ìmọ̀ síwájú, wọn ò lè ṣíyàtọ̀ láàrin ọ̀tún àti òsì. Ṣùgbọ́n àwa tá lè ṣíyàtọ̀, lákàyè ń bẹ fún wa, a mọ̀ pé ìrun Jímọ̀ lọ́wákì ewu lábúrọ̀ tí mọ́ ń bá sọ pé Allahu Akbar, a mọ̀ wá ní ìnàwó ètù tá lè ṣíyàtọ̀, eléyìí ò bójúmu. Kódà ẹgbẹ́ bá ṣàlàyé síwájú, ìmọ̀ ń ba iṣẹ́ jẹ́ ni. Bákan náà, àlúrọ̀rọ̀ àmọ́jẹ̀mú tó de àníyàn, òun náà ni wípé àníyàn ó gbọ́dọ̀ lọ lórí ń tá fẹ́ fi ṣe. Ìyẹn ni pé a gbọ́dọ̀ gé àníyàn wa lórí ń tá fẹ́ fi ṣe. Bí a bá fẹ́ ṣe ìjọsìn kan, àbó fẹ́ ṣe iṣẹ́ olórí kan tó sì fẹ́ k'Ọlọ́run ọba kó san lẹ́san lé lórí, pàápàá jùlọ bó fẹ́ kírun àbó fẹ́ ṣe ìjọsìn, torí ẹni tó bá fi lè bẹ̀rẹ̀ pẹ̀lú àníyàn, ó wá ń kí lọ, bí àpẹẹrẹ ìrun àsùbá rákà méjì, ó kí rákà kíní pẹ̀lú pàníyàn fọ́lọ́run ọba ló fi ń kí. Ṣùgbọ́n nígbà tó fi bọ́ sí rákà ẹlẹ́ẹ̀kejì, àníyàn rẹ̀ ti padà pé ó jẹ́ ìfilẹ̀ yẹn mọ́ kí mọ́ jàre, jẹ mọ́ bà mọ́. Àbá ń ṣàlùwàlá àti ìparí ẹ̀, oníkó jẹ́ ń lọ só, ó dẹ̀ tó só yìí ń bọ́ àbí òwà, jẹ́ ń lọ só. Tá a bá ti lè pinnu bẹ́ẹ̀ pé jẹ́ ń lọ ṣe kílì léyìí tí kò sí lára tí à ń ṣe, àníyàn ti bàjẹ́, á bẹ̀rẹ̀ ẹ̀rọ padà, torí pé eléyìí kìí ṣe eléyìí tó máa ń ba àníyàn jẹ́ ni. Ṣùgbọ́n tó bá dá sí pé a sì wà lórí ẹ̀, ṣùgbọ́n ẹ̀mí wa wá ń lọ, ẹni tó kànlẹ̀kùn yìí, ṣé ń lọ ṣílẹ̀kùn fún àbí kí má ṣílẹ̀kùn fún, a sì ń bẹ lórí irun, ṣé ń lọ àbí kí má lọ, ṣé ń lọ àbí kí má lọ, àti ìpinnu. So a mọ̀ bá wọn lọ bẹ́ẹ̀, ó dáa, a mọ̀ bá ìjọsìn wọn lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá bá fi lè pinnu pé jẹ́ lọ ṣílẹ̀kùn fún, kí n ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ẹ̀rùn padà, wọ́n ní ókè jẹ́ mọ́ lọ mọ́, rárá, kò sí tó jọ, ẹnu àwọn àfáà kò lórí ilé. Bákan náà, àníyàn lórí nǹkan tá a bá ṣe nínú ìjọsìn, tá a bá ti ṣe ìjọsìn tán, bóyá ẹ̀rùn òun la kí ni, àbí àwẹ̀ lágbà ni, a ti wá ṣe ìjọsìn tán, àníyàn wa wá yí padà lórí ẹ̀ pé á, mi ṣe kìíní yìí mọ́, a dẹ̀ ti parí ẹ̀, àníyàn yóò bàjẹ́, torí pé iṣẹ́ yìí a ti parí iṣẹ́. Bí àpẹẹrẹ, ẹni tó gba Ramadan, ó gbà tán, ẹ̀rí lẹ́yìn àwẹ̀ wá ní mi gba Ramadan mọ́, ó ti gbà tán already, Ọlọ́run san lẹ́san. Àfi aṣírùkù billah, ẹbọ ṣíṣe, òun náà nìkan ló lè bàjẹ́. So tí a bá ì tí kúrò nínú ìjọsìn, tá a ṣe wà lórí ìjọsìn, a gbọ́dọ̀ gé ọkàn wa kúrò lórí nǹkan tá à ń ṣe. Tá bá fi lè gé kúrò, àníyàn ti bàjẹ́.
Àwọn eléyìí òun náà nínú àwọn àlàyé díẹ̀ lórí ọ̀rọ̀ àníyà. Eléyìí ló fà tí al-Imam Muhammad bin Hanbal rahimahullah ó ní usulul Islam, ẹ̀rí ìpìlẹ̀ Islam, ó ní lórí àwọn àdísì mẹ́ta ni. Nígbà tí ó kà nínú wọn, alákọ̀ọ́kọ́ òun náà ni ọ̀rọ̀ tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó ní innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Ànábì ní dájúdájú gbogbo iṣẹ́ pẹ̀lú àníyàn ni. Bẹ́ẹ̀ sì ọmọ ẹ̀dẹ́ ènìyàn á mọ̀ gbà lẹ́san in tó jẹ́ àníyàn wa tí ń bẹ lọ́kàn wa lórí iṣẹ́ tí a ṣe. Bá níyàn bá dá, bí ṣe ò dá, tá a bá ṣiṣẹ́ tí ò dá, àníyàn sì dá. Bí àpẹẹrẹ, a fẹ́ sanwó léèwé àwọn ọmọ, ṣùgbọ́n àlówó, a wá lọ jalè. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala yóò bá wa ẹ̀rí, yóò bá wa wí, ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ sì ni bíṣẹ́ bá dá, táníyàn ò dá, ẹ̀rí, a mọ̀ pé àgbàtọ̀ Ọlọ́run, àgbàtà àwọn mùsùlùmí, ṣùgbọ́n à ń ṣe jẹ́ tó ń sin Ọlọ́run, à ń kírun, à ń gbààwẹ̀, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wa. Bákan náà, báníyàn ò bá dá, iṣẹ́ náà ò tún wá dá, bí ti àwọn olóṣà tó dá sí pé lẹ́ni wọn, wọn ò nígbàgbọ́ nínú Ọlọ́run, àwọn kèfèrí. Bákan náà, ìwà wọn ìwà kèfèrí ni, ìjọsìn wọn ìjọsìn kèfèrí ni. Àwọn lẹ́yìn náà ẹ̀san òsì lọ́dọ̀ wọn. Àníyàn gbọ́dọ̀ dá, bẹ́ẹ̀ bákan náà iṣẹ́ náà sì gbọ́dọ̀ dá. Kò wá sí tí ó mú káníyàn kó dá, òun náà ni al-imanu billah, ìgbàgbọ́ nínú Ọlọ́run. Bákan náà kò sí tí ó mú kíṣẹ́ wa kó dá, òun náà ni kíṣẹ́ wa kó ṣe dédé sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kọ́lọ́bà Allah subhanahu wa ta'ala kó má ṣe lè ní àkùnmọ̀ fún wa. La ilaha illallah. Torí àsìkò àkákúnlẹ̀ ẹ̀rí àwọn Ramadan tí a gbà lọ, ó bùkátà fún àníyàn, kìí ṣe àwẹ̀ náfílà, àwẹ̀ ọ̀ranyàn ni. Èyí tó lè mú rọrùn wá fún wa, òun náà ní kódà sí pé a rí gbogbo wa awọnú àwẹ̀ lẹ́yìn tó ti gbéra nípa fẹ́ gbàwẹ̀ fọ́lọ́run. Eléyìí àníyàn ti jókòó. Ẹ̀rí ṣùgbọ́n tó bá dá sí pé ó wù kó mọ máníyàn wá ní ojoojúmọ́, irú ẹni bẹ́ẹ̀ tó bá fi lè gbàgbé, kò wá máníyàn wá ńjọ́ kan, lẹ́yìn náà àlùfájàrí ti wá kọjá, irú ẹni bẹ́ẹ̀ yóò san gbèsè ààwẹ̀ ọjọ́ náà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní man lam yubayyit as-siyam fil layl, ọlẹ́nikẹ́ni tí ó bá mú àníyàn àwẹ̀ wá síwájú kí àlùfájàrí kó tó yọ, ó lẹ́ni yìí kò sí àwẹ̀ fún. Kọ́nà Allah subhanahu wa ta'ala kó má ba ìjọsìn wa jẹ́, kó tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
استووا صفوفكم ولا تختلفوا وتختلف قلوبكم. استووا وتراصوا. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. قل يا أيها الكافرون، لا أعبد ما تعبدون، ولا أنتم عابدون ما أعبد، ولا أنا عابد ما عبدتم، ولا أنتم عابدون ما أعبد، لكم دينكم ولي دين. الله أكبر.
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. اللهم أنت السلام عليكم. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A fẹ́ rọ àwọn ọmọ ìyá fún fíṣẹ́bílì lórí kan náà ọmọ ìyá mẹ́sì Islam tí ó rẹ̀, so àárẹ̀ yẹn dẹ́ pọ̀, ṣùgbọ́n bùkátà sí owó. Àwọn èèyàn tí wọ́n ń gbìyànjú tọ́rọ́kọ́bọ̀ tí wọ́n rí káàkiri ní àwọn mọ́ṣáláṣí tí ó jẹ́ mọ́ṣáláṣí àwọn ọmọ ìyá ní láwùjọ. Ṣùgbọ́n bá tí wọ́n rí náà, àtúgbà tí wọ́n kó fún màmá, màmá kó lọ síbi tí wọ́n ní tọ́jú ẹni ní Ìbàdàn. Màmá ń bọ̀ wálé, màmá náà tún l'accident kan ní ìtẹ́ ẹsẹ̀. So ẹni yìí sì nìyí kò lẹ́ni tí ó dúró tì nínú àwọn mọ̀lẹ́bí tó ju ìyá rẹ̀ yìí lọ. So àti ìrànlọ́wọ́ oníkálùkù wa. So la fi pé ká tún kéde sí àwọn ọmọ ìyá wa, sí àwọn ọmọ ìyá wa ní Islam pé ká ran ọmọ ìyá wa yìí, ká ràn lọ́wọ́ níta bá ní, ká Lórí ẹnìkan kan náà bá Allah subhanahu wa ta'ala kọ́nà kó gbà ní ìjọsìn fún wa. Ok, Abuwasi bá gbà. Ó dẹ̀ pé ẹnìkan fi sílẹ̀ àbí? Tí mọ́ṣáláṣí làfáà yìí gbà, tí mọ́ṣáláṣí ní àfáà Abdullahi gbà.